Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ lọ síbi òkú bàbá Bobrisky, ẹ wàá gbọ́ kìlọ̀ pàtàkì yìí o. Ọkùnrin gbajúmọ̀ orí ẹ̀rọ ayélujára tó máa ń múra bí obìnrin, Idris Okuneye, táwọn èèyàn mọ̀ sí Bobrisky tàbí Mummy of Lagos, ti ránṣẹ́ pàtàkì kan sí gbogbo àwọn àlejò tí wọn yóò wà níkàlẹ̀ lọ́jọ́ ayẹyẹ ìsìnkú bàbá rẹ̀ èyí tó ń bọ̀ lọ́nà. Ìkéde yìí kì í ṣe fáwọn ọmọgbọ́mọyà nítorí kò dájú pé ààyè yóò wà fún wọn níbẹ̀. Àwọn àlejò tó fẹ́ fìwé pè síbi ayẹyẹ òkú bàbá ẹ̀, ìyẹn ọ̀gbẹ́ni Kúnlé Òkúnnẹ́yẹ tó jáde láyé níbẹ̀rẹ̀ oṣù kẹjọ ọdún yìí ni Bobrisky ń sọ̀rọ̀ lé lórí. Kò fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ láti tètè sọ nǹkan tó ń retí lọ́dọ̀ àwọn àlejò ẹ̀. Bobrisky tó jẹ́ pé onífàárí èèyàn kan ni, ìgbé ayé tó ga gidi gan ló sì ń gbé, ti sọ àwọn nǹkan táwọn èèyàn náà gbọ́dọ̀ máa múra ẹ̀ sílẹ̀ tí wọ́n bá mọ̀ pé àwọn fẹ́ wá sí patí náà. Ó jẹ́ kó yé wọn pé gbogbo ayé ló mọ̀ pé òun kì í ṣe ìnáwó elébi tàbí onígbẹ̀ẹ́gbẹ̀ẹ́, òde tó kún fún gbogbo fàájì téèyàn ti ń jẹ àjẹyó tí ó sì tún di oúnjẹ àti oríṣiríṣi nǹkan mímu lọ sílé ni. Nítorí èyí, àwọn tí wọ́n bá fẹ́ wá tí wọ́n sì fẹ́ náwó fóun lójú agbo kò gbọ́dọ̀ ná owó tó dín ní 200,000 náírà, ìyẹn 200,000 naira. Nínú ìkéde tó ṣe lórí ẹ̀rọ ayélujára ẹ̀ lọ́sàn-án ọjọ́ Ẹtì Friday ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún yìí ló ti ní: fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń sọ pé ẹ fẹ́ wá síbi ìnáwó òkú bàbá mi, àwọn òfin kan wà nílẹ̀ tẹ́ ẹ gbọ́dọ̀ tẹ̀lé, tẹ́ ẹ sì gbọ́dọ̀ kọjá. Ó kéré tán, ẹ gbọ́dọ̀ lè ná 200,000 náírà, ìyẹn 200,000 naira fún mi lójú agbo. Gẹ́gẹ́ bí gbogbo yín ṣe mọ̀, àríyá ńlá ni òde tèmi máa ń jẹ́, ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ àti ohun mímu lóníranran ló sì máa wà nílẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé láti ọjọ́ tí wọ́n ti jókòó àdúrà ọjọ́ mẹ́jọ bàbá tó kú náà ni àwọn aláàfáà tó wà níkàlẹ̀ ti kìlọ̀ fún Bobrisky láti má ṣe dábàá pé òun yóò ṣe ìnáwó ayé gbọ̀nrún gbọ̀n kan fún bàbá ẹ̀ tó kú. Síbẹ̀ ẹ̀yìn etí màmá Èkó gẹ́gẹ́ bó ṣe máa ń pe ara ẹ̀ ni ọ̀rọ̀ náà bá lọ. Bobrisky ti mú aṣọ òkè tó fẹ́ tà fáwọn èèyàn tí yóò wá síbi ìnáwó ẹ̀ gẹ́gẹ́ bí fìlà àti gèlè. Tẹ́ ò bá gbàgbé, kò pẹ́ púpọ̀ tí Bobrisky ṣe ayẹyẹ ọjọ́òbí ọdún 32 rẹ̀ ni bàbá ẹ̀ jáde láyé. Nítorí ikú bàbá yìí ló sì ṣe fagilé ayẹyẹ ńlá tó fẹ́ ṣe fún ti ọjọ́òbí ẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú irú ìpalẹ̀mọ́ tó ń ṣe fún òkú bàbá ẹ̀ yìí, ó jọ pé nítorí ọjọ́òbí rẹ̀ tí kò rí ṣe bó ṣe wù ú ló kúkú wé mọ́ bàbá ẹ̀ lọ́rùn tó sì fẹ́ ṣe patí alárìíyá ńlá. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.